Ṣe fún anábùwà Muhammad sallallahu alayhi wa sallam lórí ọ̀rọ̀ tó ń jà ràn ìrànyìn nígboro, lórí ọ̀rọ̀ pé àwọn àyà kan àti kò yé ànábì sallallahu alayhi wa sallam ẹ̀ tí mo sọ, àtàwọn sọ̀hábà àti gbogbo àwọn ìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin bí ó awuyewuye pọ̀ lórí ẹ̀ gan gan. Kódà àwọn tó ń jẹ́ tèmi gan tún pè mí sákèésí, wọ́n á rí i pé ibi tí mọ̀ tẹnìkan ti bẹ̀rẹ̀ ní tẹnìkan pín sí ẹ̀, mo gbà bẹ́ẹ̀. So mo dẹ̀ ṣàlàyé pé àníyàn mi, mi ò lè gbọ́ ànábì láéláé, torí èmi gangan ni mò ń defend ànábì lórí àwọn ọ̀rọ̀ míì táyé ń sọ nípa ànábì sallallahu alaihi wasallam. Sòkè má pẹ̀rẹ̀ yọ kan ṣe wàgbà tó lánàbì fi Aisha lọ́mọdún 6, èmi ta àkókò sí tó jọ gbogbo àwọn àkàwé mi tó máa ń fi wá ànábì máa ń takò. Ẹ lè rí i pé ẹnìkan ò ní kọ tànábì kó ń tàn rọrùn wọ̀, torí pé lẹ́yìn Ọlọ́run ànábì ló kù. Táwa ní la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu máa fi tẹ̀lé. Ọlọ́run ànábì sallam ló fi Kùránì rán. Bí tí mo ta fà sí pé pé ànábì ò gbọ́ yé o, táwọn ànábì ṣe ń gbọ́ àyà Kùránì yìí, tó bá gbọ́ iṣẹ́ mi ló máa yé, ṣẹ́yìn ló máa yé, ṣáwọn sàbẹ̀ ló máa yé. Ànábì ló yé jù ní gbogbo àyà tó wà ní Kùránì tó wọn la fi rán, tó la gbọ́ yé ẹ̀ yé jù. Sobi tí mo ta fà lọ kò ń ṣe ibi tó ayé ń gbé lọ yẹn o, àtọ́ tí mo mí nǹkan nìyẹn. Tó máa rọ gbogbo àwa tí ọ̀rọ̀ yẹn ń bínú, àtẹ̀yìntẹ́jẹ́ tèmi, àtẹ̀yìntẹ́jọ́ ta mi, mo rẹ́ gbọ́dọ̀ kẹ́ má bínú, ẹ má bínú. Ẹ̀kọ́ ọmọ Èkó lè ní mo sọ ń yòó ní àgbékalẹ̀ ọmọ Èkó yàtọ̀ sọmọ ìlú òkè. Gbogbo àwa bòmíì náà mo rọ̀ wá, àtọkùnrin wa àtúgbò àtàjáde lórí ọ̀rọ̀ yẹn, fi máa mention anybody, àtàwọn tó sọ̀rọ̀ tó fi ṣàlàyé ẹni tí mo gbà ní àníyàn, àtàwọn tó ń ṣẹ́ èpè lọ́tún lọ́sì, gbogbo ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ jẹ́ gbàgbọ́ pé ọmọ ìyá yín ní Jamiu Adégúnwà, àbí mi ṣe ọmọ ìyá yín mọ́ ni. Ẹ kò sẹ́ni tí ò lè tí ẹnu ò lè gbé tó láníyàn mi kọ́ ni kí n bá ànábì sallallahu alaihi wasallam, mi ìdẹ̀ lè bu láéláé. Ọlọ́màjẹ́ ìṣorí burúkú ìgbà bá ànábì. Èmi tí mi bá ànábì yìí sá, tí mi bú Musa máa bú Muhammadu, irọ́ o, mi ò tó bẹ́ẹ̀, mi ò dẹ̀ láníyàn rú ẹ̀. Gbogbo amúbẹ̀rẹ̀ torí tọ́lọ́, ẹ má bínú. Àwọn èèyàn ti pè mí gan. Yorùbá dẹ̀ sọ̀rọ̀ kan, wọ́n ní ẹni méjì ló máa ń ṣàyèṣe, ẹni tí kì í gbà mọ̀ràn àtẹni tí máa gbà àgbà ju ìmọ̀ràn. Ẹ̀mí ò gbàgbà ju ìmọ̀ràn o, mo gbà mọ̀ràn ni lẹ́nu àwọn tí mo nígbàgbọ́ pé àwọn eléyìí mọ̀ jù mí lọ. Ẹ̀ kódà gan bàbá wa ẹ̀ mùdí mọ́ríkà ti pè mí lórí ọ̀rọ̀ yìí, kẹlẹ̀ mọ ibi tí ọ̀rọ̀ yẹn ti dé gan ló má ṣàdúrà ẹnì kankan wá nú. Lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀ mùsùlùmí àgbáńlá ayé tí ọ̀rọ̀ yẹn dùn tó ṣe máa jẹ́ lójú ló ti máa jáde, ẹ má bínú torí tọ́lọ́run, àtọmọdé àtàgbà.